Arúgbó ọjọ́, Ọlọ́run Joseph Ayọ̀ Babalọ́lá, jẹ́wọ́ bí o ti tó. Fi agbára rẹ, ẹ̀mí àwọn wòlíì, fi bí o ti tó, fi agbára rẹ, ọba àwọn ọba, járí ọ bí o ti tó, nawọ́ agbára, ọba áńgẹ́lì àti ènìyàn, nawọ́ agbára, nawọ́ ìyanu, ẹni ogbó ìgbàanì, Ọlọ́run tí ò yí padà. A fẹ́ rí ọ bí o ti tó lálẹ́ yìí. Jẹ́wọ́ agbára, fi ara rẹ hàn, ẹ̀mí àwọn wòlíì, nawọ́ agbára, Ọlọ́run Babalọ́lá, wá jẹ́rìí ìwà láàyè rẹ, jẹ́ kí àwọn ènìyàn jẹ́ kán rí ọ bí o ti tó, bẹ̀ ayé wa wò, nawọ́ agbára ńlá, ẹ̀mí àwọn wòlíì, nawọ́ agbára, nawọ́ ìyanu, nawọ́ agbára, nawọ́ ìyanu, nawọ́ agbára, nawọ́ ìyanu rẹ, nawọ́ agbára, nawọ́ ìyanu rẹ, nawọ́ agbára, nawọ́ ìyanu, nawọ́ agbára, nawọ́ ìyanu, nawọ́ agbára, nawọ́ ìyanu, nawọ́ agbára, wá nawọ́ títóbi agbára bí o ti tó, wá fún ẹ̀mí àwọn wòlíì, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ṣe bí Ọlọ́run, ṣe bí Ọlọ́run, ṣe bí Ọlọ́run, ṣe bí Ọlọ́run, ẹ̀mí àwọn wòlíì, bí bàbá jẹ́ torí mi, yóò bí àdìtú.
Bàbá àgbà kan ní oníkẹ̀kẹ́ ìnàbẹ́, ó ń lọ láàrin ìgboro, ìgboro ìlú Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde, bàbá tó ń gba kẹ̀kẹ́ yìí, kò ní kọ́bọ̀ lápò, kò tiẹ̀ tún lásán lọ́rùn. Ṣébi nítorí àtijẹ́ ló fi ń gba kẹ̀kẹ́ wá, ó fi ń lọ lọ́pọ̀ yẹn, mọ́tò kan ń bẹ níwájú, ọkọ̀ bàbá olówó, bàbá olówó níwájú, bàbá oníkẹ̀kẹ́ lẹ́yìn. Ṣàdédé lójijì, àwọn ohun tó lówó rí, tó mú kó tẹ bírèkì, ọkọ̀ bá ṣe sí ó dúró. Bàbá oníkẹ̀kẹ́, ìyẹn náà tẹ bírèkì, ìyẹn bá di pọ́fẹ́, bírèkì kò mú mọ́, tó bá di labalábá, àbí kò ṣàlágbọ́, ọkọ̀ fún bàbá olówó, ó ti bá náà mọ́tò, bàbá olówó sọ̀kalẹ̀, ó wá jáde nínú kẹ̀kẹ́, ìgbájú ẹlẹ́ẹ̀kínní, ìgbájú ẹlẹ́ẹ̀kejì, ó ní ó bá náà mọ́tò mi, ó ti jẹ gbèsè sóògbọ́, iná mọ́tò tí ó gbọ́, 120,000 ló jẹ́, 120,000. Bàbá bá bú sẹ́kún, ó ní bí wọ́n ta òun, òun àtayá àtọmọ, àwọn ò lè ríru owó yẹn. Olówó fárígá, oníkẹ̀kẹ́ ń wẹkún, mọ́tò wá tó lọ rẹ́rẹ́, kò sọ́nà láti kọjá, olówó ti gbé mọ́tò jìnnà. Ṣàdédé lójijì, àlejò kan fẹsẹ̀ rìn látọwọ́ ẹ̀yìn wá, nígbà tó débi tọ́rọ̀ ti sẹ́, ó ní ẹjọ́ kí ló dé, kí ló fa roadblock, ta ló gbé mọ́tò jìnnà? Olówó dá lóhùn, ó ní bàbá ọ̀dẹ̀ yìí ni, ó ti bá náà mọ́tò mi, bí ó dẹ̀ sanwó iná yẹn, èmi ò ní gbé mọ́tò kúrò. Àlejò yẹn wojú bàbá, tó ń ké bí ọmọ tuntun, pẹ̀lú àkísà lọ́rùn, tó bá kọjú sí olówó, ọ̀nkú ẹ má ṣe bínú, èló lówó iná tọ́fọ́? Ó ní sóò fẹ́ bá sanwó ní 120,000 ló jẹ́. Àlejò yẹn kò ń da torí 120, just 120, ó dá gbogbo orí dúró torí 120, ₦120,000. Ó fàṣọyà mọ́ bàbá lára láì tiẹ̀ wo tẹ̀wú orí. Èló ló ra mọ́tò yẹn gan? Mo fẹ́ mọ iye tó jẹ́. Gbogbo èrò bá pa lọ́lọ́. Olówó méjì ń sọ̀rọ̀. Òyìnbó ń rí bọ́lá kan. Àwé níwájú mi. Don't be silly. Mọ́tò 15 million tí mo rà lọ́sẹ̀ tó kọjá. Àlejò yẹn fún lésì. Ó ní màá jọ ẹ́ lójú. Ó dẹ̀ máa wọ́ ẹ Mi ò dẹ̀ ní láti kọjẹ́. Ló bá sí briefcase, àfi bí àlá, ó ká 15 million, ó kò lé olówó lọ́wọ́. Ó ní owó mọ́tò ẹ̀ bí ó wá bí wá sí, àǹtẹ̀ bá ń kó òwe ọkọ̀. Ìyẹn bá fi tìjú parẹ́, ló bá kọjú sí bàbá títí. Bàbá oníkẹ̀kẹ́ níbi tó ti ń ṣòṣùkẹ́. Onídàdí ẹ̀yẹ ké, onílẹ̀kùn níparí. Tí a mọ mọ́tò wíwá, bàbá ní mo ń gbìyànjú. Mọ́tò yẹn ti di tiyín. Bàbá ti fi sáré lọ sókè. Bí ẹni tí nǹkan jájẹ, nígbà tó ń sáré padà bọ̀. Ṣé ló ń tọ́ bí ọ̀pọ̀lọ́? Ó ń jó láláì ríru. Ó ń jí jóòdì níbi tó ti ń jó lọ́wọ́. Àlejò yẹn fa ṣẹ́ẹ̀kì yọ. Ṣẹ́ẹ̀kì 2 million. Ó fi lé bàbá lọ́wọ́. Onídẹ́rì ẹ̀tẹ́ tí ẹ gbọ́. Ẹ ò gbúdọ̀ ta mọ́tò yìí. Ẹ máa fi jayé kiri. Ṣé ẹ rówó eléyìí? Owó tó bá wù yín tẹ́lẹ̀ ṣe. Ẹ lọ fi bẹ̀rẹ̀ sí ẹ gbọ́. Tó bá ti jẹ́ kí ẹ pè mí. Káàdì mi nìyí. Ẹ wá wojó lẹ́sẹ̀ arúgbó. Ó sì tó parí ó bàbá jẹ́ kó torí mi ṣẹlẹ̀ o. Ìjó láì rí ìlú yóò bí àdìtì.
Ìyanu tí ó ṣẹlẹ̀, ìjọ bí ó ti, ayọ̀ tí ó ṣẹlẹ̀, ìjọ bí adití. Oṣù yìí tó parí bàbá, jẹ́ torí mi ṣẹlẹ̀, ìjọ láìrí ìjọ bí adití.
Kí n jó láì rí ló, kí n jó bí àdìtì.
Ìjọ láìrí ìjọ bí adití.
Tẹ̀mí lẹ́jọ́ láì rí ló, kí dẹ̀ ti jó bí àdìtì.
Ìjọ láìrí ìjọ bí adití.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ láyé mi táwọn mi jó ìyanu wa.
Ìjọ láìrí ìjọ bí adití.
Bàbá jẹ́ kí balẹ̀ náà yọ táwọn mi jó bí àdìtì sẹ́.
Ìjọ láìrí ìjọ bí adití.
Olóríire tán pè mí ó kí n gbà pé ayọ̀ láyé mi.
Ìjọ láìrí ìjọ bí adití.
Ẹ fi lẹ́tà yìí ránṣẹ́ sí mi, mo fẹ́ jó bí
A kí ọba ọ̀run, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, Ọlọ́run gbogbo ayé. A kí gbogbo ẹ̀yin online viewers wa pátápátá. A dẹ̀ kí gbogbo ẹ̀yin online interpreter wa. Bákan náà, à ń kí gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ púpọ̀ nínú Ọlọ́run tí ó pè wá, tí ó rán wa níṣẹ́. Àdúrà mi ni wípé ìgbàgbọ́ yín nínú Kristi Jésù, ẹ ò ní bá ìjákulẹ̀ pàdé, ẹ ó dẹ̀ rí àánú tó lágbára gbà. Ọwọ́ àánú Olúwa yóò bá mi wá ayé yín rí, àlá ògo yín yóò dẹ̀ di mímúṣẹ, yóò dára fún yín. A fẹ́ gbàdúrà. Bí ẹ ti mọ̀ pé à ń bá program kan lọ lọ́sẹ̀ tó kọjá tó yẹ kó jẹ́ ọjọ́ 7, ṣùgbọ́n a ti ṣe ọjọ́ kan, ọjọ́ 2 ń bẹ̀, so a máa parí ẹ̀ ní ìrọ̀lẹ́, ní alẹ́ Saturday. Ó máa wù mí kó darapọ̀ mọ́ wa ní dáradára púpọ̀ púpọ̀, kó share message pẹ̀lú àwọn ẹbí rẹ. Gbogbo wa tá a ti kọ́kọ́ wọlé báyìí, ẹ jẹ́ ká share message bí ẹni tí ó ń retí ìrànlọ́wọ́ Ọlọ́run. Share message yìí ní ìgbà 7 bí o ti kọ́kọ́ ní oore ọ̀fẹ́ láti wọlé láti máa wò wá. Jẹ́ ká invite àwọn ènìyàn wa gbogbo tí ó yẹ kí wọ́n darapọ̀ láti lè mọ̀ nípa program yìí. Gbogbo wa, ẹ jẹ́ kí a share message yẹn. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín, ẹ má accept any friend request kankan lórí Facebook. Ẹ má Instagram tẹ bá máa tẹ̀lé, ẹ máa rí Instagram wa, Prophet Sam Olúalọ JP lórí Instagram. Instagram yẹn dẹ̀ lélẹ́yìí, èrò tó wà lórí ẹ̀ lọ sí bíi 7,000. So ẹ ti mọ̀ wípé òkè eléyìí ni original Instagram wa, a ò ní another Instagram. Bákan náà, mi ò open ẹ ní Facebook kankan ju Prophet Sam Olúalọ JP tí a ti ń tí ìwé wa wà ń bẹ̀. So ìwé yẹn nìkan ló dẹ̀ wà ń bẹ̀, kò sí anybody tó lè send friend request sí yín through ẹ̀. Eléyìí tẹ́ ti ń wò wá yìí, tẹ́ bá ṣe ń wò wá for the first time, like page fún ara yín lórí ìyẹn nìkan fún ara ẹ̀, 60,000 like. Àwọn follow tán follow ẹ̀, wọ́n lọ sí bíi 120,000, so àbí 110,000. So ẹ ti mọ̀ pé original Facebook wa nìyẹn. Lórúkọ Jésù Olúwa, yóò dára fún yín. Ah, ìrànlọ́wọ́ Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run. Mo sọ nǹkan kan láìpẹ́ yìí pé ìrànlọ́wọ́, àwọn ohun tí ìrànlọ́wọ́ Ọlọ́run máa ń mú wá ibẹ̀ la dé. So mo ti sọ méjì Fún yín ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn ohun tí ìrànlọ́wọ́ Ọlọ́run tí ó máa mú wá. Ẹ gbọ́ o, ká tó máa tẹ̀síwájú. Ẹni tí ó bá rí ìrànlọ́wọ́ Ọlọ́run, dandan ni kó rí lọ́dọ̀ áńgẹ́lì. Ẹni tó bá rí ìrànlọ́wọ́ lọ́dọ̀ áńgẹ́lì, dandan ni kó rí lọ́dọ̀ ènìyàn. Ẹni tó bá rí ìrànlọ́wọ́ lọ́dọ̀ ènìyàn, dandan ni kó rí ìrànlọ́wọ́ nínú ilẹ̀ tó ń tẹ̀. Ilẹ̀ tó ń tẹ̀ yẹn ló ń gbé, ibẹ̀ yẹn náà ló ti lè wá máa dára fún ọ ní ìgbà rẹ, ni ó wá máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ rẹ lá máa wá máa di ayọ̀ ní gbogbo ìgbà. So now, tí ìrànlọ́wọ́ bá ti dé sínú ayé ènìyàn tó jẹ́ ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, àwọn nǹkan kan wà sẹ́ẹ̀ tó máa jẹ́ tí a máa farahàn nú ayé ẹ̀. Ìrànlọ́wọ́ Ọlọ́run, a ò lè fi wé ìrànlọ́wọ́ ènìyàn. Ìrànlọ́wọ́ Ọlọ́run, èmi àti ọ̀rẹ́ mi kan à ń gbàdúrà kí n tó bẹ̀rẹ̀ prógámù yìí, àwa ń ṣọpẹ́. Tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá dé, ibi tí àwọn kan ti ń ṣubú, ìwọ á máa fò ni. Tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá dé, òkè tí àwọn alágbára kò lè gùn, ìwọ ọ̀lẹ, èmi ò pè, á gun òkè yẹn tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá dé. Now, àwọn tá a gbẹ́kẹ̀lé pé kán fà wá sókè, tí ò bá sí ìrànlọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọkùnrin kan rí mi fún kánsẹ́lì ní ìjẹ́rin lọ́jọ́ Sunday. Ó ní, "Dádì," ó ló ti tán fún òun báyìí. Ó láwọn èèyàn ti rí i pé ó ti tán, pé because ẹnìkan ṣoṣo tóun rí láìlé wípé yóò ràn òun lọ́wọ́ tàbí tí yóò jẹ́ ìrànlọ́wọ́ fún òun, pé òun ló ti kú yẹn. Mo wá ní, nígbà tí ò kú, kí ni nǹkan tó ṣe fún ọ? Wọn náà ti ń promise òun náà ni, wọ́n ń promise òun ni, wọ́n ń promise òun ni. Mo ní, ẹjọ́ bọ̀dá, tán ti ń promise yín, ó ti lè tó ọdún mélòó? Àwọn láti tó bí ọdún 3 sa, ṣùgbọ́n wọ́n wá sọ wípé ọdún yìí wọ́n ni wọ́n máa ran òun lọ́wọ́. Mo ní wà, ogun rẹ kọ́ ló pa ẹni yẹn o, kì í ṣe ogun rẹ ló pa wọ́n. Nílọ́pọ̀ ìgbà, àwọn ibì kan máa ń wà tí a máa ń fojú sí fún ìrànlọ́wọ́ tí ò ní ṣeé ṣe, tí Ọlọ́run ò rán wa, tí ò gbé ìrànlọ́wọ́ wa síbẹ̀. Àwọn ọ̀nà Bíbélì pé àwọn ọ̀nà kan wà tó dàbí pé ó dára lójú ènìyàn, ó ní òpin rẹ̀, ó ní ikú ni. Ìyẹn ni pé àwọn nǹkan kan wà tí o rò pé ó dára fún ọ, tèmi náà rò pé ó dára fún mi, ṣùgbọ́n tó jẹ́ wípé kò sí, kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Àwọn nǹkan kan wá wà tó jẹ́ pé ìfẹ́ Ọlọ́run ni fún wa. Ṣe rí, ìfẹ́ Ọlọ́run kì í jọni lójú, kì í lójú ènìyàn, kò tiẹ̀ ń kò lè àti lè kọ́kọ́ fẹ́ fún ọ ní ayọ̀. Ìwọ gan máa gbà ọ̀nà yìí máa rọ̀, ṣó lè mú ayọ̀ wá fún mi ṣá? Àwọn èèyàn gan máa gàn ọ́ ń bẹ̀ pé tó ń dáwọ́lé yìí, ó possible kó má ṣeé ṣe. Ìrànlọ́wọ́ Ọlọ́run ó yàtọ̀ sí ti ènìyàn. Ẹni tó bá ti rí ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ di nǹkan mẹ́rin tí mo sọ yẹn fún yín mú. Bọ̀tàdúrà alẹ́ yìí ó le díẹ̀. Kí n tó mú ìkẹta tí mo fẹ́ sọ, ẹ jẹ́ ká lọ sínú Kóníkà, Kóníkà kejì, Second Chronicles chapter 26. Ok, ẹ já lọ sínú ìwé Àìsáyà, ẹ já lọ Àìsáyà lálẹ́ yìí, kẹ́kàn gbọ́ nǹkan tí Olúwa ní fún èmi àtẹ̀yin. Isaiah chapter 41 verse 10 to 14. Isaiah chapter 41, 10 to 14. Isaiah chapter 10 verse chapter 41 verse 10 to 14. Yes.
Ìwọ má bẹ̀rù.
Ẹ máa gbọ́ o, Ọlọ́run ló ránṣẹ́ sí yín o. Ìwọ má bẹ̀rù. Yes.
Nítorí mo wà pẹ̀lú rẹ.
Olúwa sọ fún ẹ̀yin tí ẹ ti ń gbóhùn mi lálẹ́ yìí pé má bẹ̀rù nítorí tí mo wà pẹ̀lú rẹ. Yes.
Má fòyà.
Má fòyà.
Nítorí èmi ni Ọlọ́run rẹ.
Ṣé ẹ máa wo ìrànlọ́wọ́ Ọlọ́run o. Ẹ̀yin tẹ́ ti ń darapọ̀, ẹ máa wo ìrànlọ́wọ́ Ọlọ́run o. Má fòyà torí èmi ni Ọlọ́run rẹ, má bẹ̀rù. Ẹ̀yin wo lẹ̀ ń gbóhùn mi tí ẹ̀rù wà nínú ọkàn yín lálẹ́ yìí? Ibi tí ẹ̀rù wà nínú ọkàn rẹ yẹn, ìrànlọ́wọ́ Ọlọ́run ló nídìí ńbẹ̀. Bológun ká ọmọ sí? Ipò wo ló wà? Ìkòríta wo ló wà tó ti sún ọ? Èmi láyọ̀ láti máa sọ fún ọ pé Olúwa wípé má bẹ̀rù, má fòyà, torí pé èmi ni Ọlọ́run rẹ. Yes.
Èmi ó fún ọ ní okun.
Máa gbọ́ o, ṣé ń wo ìrànlọ́wọ́ Ọlọ́run báyìí? Ṣé ẹ rí ìrànlọ́wọ́ tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá? Olúwa wípé èmi yóò fún ọ ní okun. Lọ́pọ̀ ìgbà tí dókítà bá fún ọ ní okun, tán bá fún ọ ní ẹ̀jẹ̀ àtomi, wàá tó padà lọ gba ẹ̀jẹ̀ yẹn padà.
Tí Olúwa ò bá ṣe àmì sí, wàá tún tú ẹ̀jẹ̀ yẹn gbà, wàá tún tú ẹ̀jẹ̀ yẹn gbà, wàá tún tú ẹ̀jẹ̀ yẹn gbà. Ṣùgbọ́n Olúwa wí pé èmi yóò fún ọ ní okun. Yes.
Nítòótọ́.
Nítòótọ́.
Èmi ó ràn ọ́ lọ́wọ́.
Ṣé ẹ gbọ́ báyìí? Ṣé ẹ rí tólúwa bá ti sọ̀rọ̀, ó ní mo ṣe fẹ́ràn ká máa ka Bíbélì dáadáa. Ó ní nítòótọ́, Olúwa ló sọ bẹ́ẹ̀, nítòótọ́ èmi yóò ràn ọ́ lọ́wọ́. Yes.
Èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè.
Màá wá fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sí òkè. Ah, Ọlọ́run mà lágbára dáàdì. Tẹ́ bá ń ka Bíbí, ó yẹ kẹ́ ẹ máa ṣàmì ni, because it's a prophetic ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni tí Ọlọ́run ń sọ. Ó lèmi yóò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sí òkè. Yes.
Kíyèsí.
Kíyèsí.
Gbogbo àwọn tí ó bínú sí ọ
Ṣe máa gbọ́ o, gbogbo àwọn tó bínú sí ọ Ṣe rí pé ó yẹ kó máa ṣàdmí níbi àmì ló yẹ kó máa ṣe lọ.
ní ojú yóò tì.
Ó ní gbogbo àwọn tó bínú sí ọ ní ojú yóò tì. Yes.
Wọ́n ó sì dààmú.
Ìkejì, wọ́n máa dààmú.
Wọ́n ó dàbí asán.
Ìkẹta, àwọn tó ń bínú sí ọ yẹn, wọ́n á dàbí asán lẹ́yìn àdúrà yìí. Yes.
Àwọn tó sì ń bá ọ jà yóò ṣègbé.
Àwọn tó wá ń bá ọjà, wọn yóò ṣègbé. Bó la ti ń bá ọjà, daddy, sister, bó la ti ń bá ọjà, mummy, bó la ti ń bá ọjà? Sójú àlá la ti ń bá ọjà, sójú oorun la ti ń bá ọjà, tàbí ojú ayé la ti ń bá ọjà? Ṣé ìyá ọkọ ní gbógun tì ọ́? Ṣé bàbá ọkọ ní gbógun tì ọ́? Ṣé ìyá ìyàwó ló ní kó fò kó nìṣó? Ṣé ọ̀gá rẹ níbi iṣẹ́ ló ní kó fò kó nìṣó? Ṣé ogun onílara ló dìde sí ọ? Tàbí kí n pè é pé ṣé ogun alátakò ni ó dìde sí ọ? Ṣé ogun kan ló dìde sí ọ ní ìgbéyàwó tó dàbí pé ó ti parí fún ọ? Yes.
Ìwọ ó wá wọn.
Olúwa wípé ìwọ, àsọtẹ́lẹ̀ ńlá leléyìí, ó ní ìwọ yóò wá wọn. Yes.
Ìwọ kì yóò sì rí wọn.
Ó ò ní rí wọn mọ́ torí pé Ọlọ́run ti ràn ọ́ lọ́wọ́. Wàá wá àwọn tó fẹ́ fogun jà ọ́, wàá wá wọn, ò ní rí wọn mọ́. Wàá wá àwọn tó ń ní ọ lára, wàá wá wọn, ò ní rí wọn mọ́. Ṣùgbọ́n o ṣó nìyàn lára? Ṣé wọ́n fúnra rẹ ṣó ò fogun jàyàn? Bó ti ń wọlé yẹn, ìgbà 7 ni kò ṣíà message yìí, kó ran àwọn kan lọ́wọ́. Program 5 days yìí, ó máa lágbára o. Yes.
Àní àwọn tí ó ń bá ọ jà.
Olúwa tún repeat ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin bàbá bàbá, àní àwọn tó bá yín jà. Yes.
Àwọn tí ó bá ọ jagun yóò dàbí asán.
Àwọn tó wá ń bọ̀ ọ́ jagun, wọ́n á dàbí asán. Kí nìdí tó fi máa dàbí asán? Torí pé Olúwa ti gbógun rẹ̀ jà, Olúwa ti gbè ọ́ níjà, Olúwa ti rán kẹ̀kẹ́ ogun rẹ̀, ó ti rán síwájú rẹ̀. Ó ní àwọn tó ń bọ̀ ọjà, wọn ó di asán. Àwọn tó gbógun tì ọ́, wọn ó di asán. Yes.
Àti bí ohun tí kò sí.
Àwa tó wá dàbí ẹni tí ò sí, ìyẹn ni pé wọn ò ní relevant. Àwọn tó ń bọ ọjà, àwọn tó ń lára ẹ, àwọn tó ń fìjìjà ọ níbi iṣẹ́, àwọn tó ń ta ko promotion lọ́wọ́ rẹ, àwọn tó ń pọ́n ọ lójú ẹ, wọn, Olúwa wí pé wọn á dàbí asán. Kan sọ pé èèyàn dàbí asán, wọn ò ní relevant, wọn á máa tẹ́ níwájú àwọn èèyàn, wọn á máa tẹ́ ibi tán ti ń níyì. Ṣùgbọ́n tí wọ́n bá sọ pé èèyàn dàbí asán tí ò dẹ̀ kú, tó dàbí asán, ó túmọ̀ sí pé irú ẹni yẹn kò relevant mọ́ láwùjọ. Ibi tó ti lẹ́nu ọ̀rọ̀ tẹ́lẹ̀, ó jábọ́ wálẹ̀, kò ní ní orí ọ̀fẹ́ láti lè gbógun rẹ̀ tí ọmọ láti lè ẹ ti ká dé 14. Yes.
Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú.
Nítorí èmi Olúwa Ọlọ́run ẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú. Yes.
Èmi ó wí fún ọ pé, má bẹ̀rù.
Màá wá sọ fún ọ pé, Má bẹ̀rù.
Èmi ó ràn ọ́ lọ́wọ́.
Ṣe ń gbọ́? Ṣe rí n tá à ń sọ báyìí? Èmi ẹlẹ́ẹ̀kejì lolúwa tútù sọ bẹ́ẹ̀ yẹn pé àǹtí yẹn, bọ̀dá, mummy, daddy, wòlíì, ajínrere lókùnrin lóbìnrin, àlùfáà, má bẹ̀rù nítorí èmi yóò ràn ọ́ lọ́wọ́. Má bẹ̀rù, èmi yóò ràn ọ́ lọ́wọ́. Ohùn Olúwa ni. Sòkí ni tó ń bẹ̀rù fún? Ìdí n tó mú kẹ́rù wa ní ọkàn rẹ ni pé òun wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ènìyàn. Ibi tó yẹ ká wá ìrànlọ́wọ́ lọ sí, a kúrò lójú ọ̀nà bẹ̀. A gbé ọ̀rọ̀ ìrànlọ́wọ́ wa, a gbé lọ sọ́dọ̀ ènìyàn. Ibi ó sì yẹ ká kọjú sí fún ìrànlọ́wọ́, ó yẹ kó jẹ́ ọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n a gbé lọ sí ọ̀dọ̀ ènìyàn. Ìrànlọ́wọ́ rẹ, onísáàmù tá a kà ní last time, ó lémi yóò gbé ojú mi sórí òkè wọn ni. Ó ní níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ó ní ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Ọlọ́run tí ó dá Ọ̀run òun ayé yóò ti bẹ̀ wá. Now, tí ìrànlọ́wọ́ rẹ bá ti ń ti bí iye wá, àwọn tó ń gbógun dìde sí ọ, àwọn ni ó máa parẹ́ sínú ogun bá má ṣe ń gbẹ́ kòtò yẹn. Torí Bíbélì wípé ó ní ẹni tó bá wa kòtò jíjìn, ó lòun ni ó jìn sí. Ó ní ẹni tó bá yí òkúta, ó ní yóò ní ìfarapa nípasẹ̀ òkúta. Ó lẹ́ni tó bá ti já ọgbà tútù, ó lòun ní ejò ni yóò bùṣán. Ìyẹn ni pé ẹni tó bá ti já ọgbà, ejò yóò bùṣán. Bí Bíbélì ṣe sọ nìyẹn. Now, tí Bíbélì bá wá sọ àwọn nǹkan wọ̀nyí nítorí yín, nítorí ti tèmi, kí ló ń bẹ̀rù fún? Mọ́ gbàgbé o, kéèyàn tó lè lọ gbẹ́ kòtò fún ènìyàn, ó túmọ̀ sí pé ó lágbára, ó ti pinnu nínú ọkàn rẹ̀ bí ẹni tó ti ṣe àṣeparí iṣẹ́ kan. Máa share message yẹn, kó máa tẹ like, máa share ẹ̀, máa tẹ like dáadáa, nítorí pé ṣáà máa tẹ like, máa share program yẹn. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, òun gbé àwọn ìgbésẹ̀ kan tó ní agbára tó fi ráyè enjoy program yìí dáadáa. Máa share gbogbo ìgbà, àwọn tó lè invite, máa invite wọn. Tí o bá ti wà lójú ọ̀nà Ọlọ́run, tó kọjú mọ́ Ọlọ́run, tó rí ibi tí Ọlọ́run ti dìde ìrànlọ́wọ́ sí ọ, mọ́mì, ogun ti ṣẹ́ o. Ibi ó fi ọkàn sí, nítorí pé ènìyàn ló ń wò fún ìrànlọ́wọ́, ó wo ọ̀dọ̀ Ọlọ́run fún ìrànlọ́wọ́. Ṣé orí tí Ọlọ́run bá ti ràn ọ́ lọ́wọ́, fúnra rẹ̀ ló máa kó sínú ènìyàn. Jẹ́ ń fún yín ní ẹyọ kan nínú nǹkan bíi mẹ́rin tó yẹ kí n sọ fún yín tàbí bíi márùn-ún. Ìrànlọ́wọ́ tí ọ̀dọ̀ Ọlọ́run, number 3, tó bá jẹ́ pé help, the help of God, ìrànlọ́wọ́ Ọlọ́run tó bá jẹ́ pé tiẹ̀ ni, tó bá dé, nǹkan kẹta tó máa ṣẹlẹ̀ sí ọ ni wípé ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ó máa mú kí ipò ọlá tàbí ipò rere ẹyọ kó jẹ́ ti ènìyàn. Wàá tẹ̀síwájú nípa rẹ̀. Wàá bá ara rẹ ní ipò ọlá, ayé rẹ̀ á sún síwájú. Wọ́n á wá máa wò pé bó ló ṣe make ẹ̀, bó ló ṣe nílé yẹn, bó ló ṣe ní mọ́tò, torí pé Ọlọ́run ló dé. Ó wà bẹ́ẹ̀. Jábésì tẹ̀pọ́ Ọlọ́run ràn lọ́wọ́, ìrànlọ́wọ́ Ọlọ́run. A mọ iṣẹ́ tí Jábésì ṣe, bọ̀ǹtà mọ̀ ni pé Jábésì di olówó. A mọ iṣẹ́ tí Obedi-Ódómù ará Gátì, a mọ iṣẹ́ tó ṣe. Ntajà ṣe ni pé wọ́n gbé àpótí ẹ̀rí Olúwa, wọ́n lọ gbé sílé ẹ̀ torí pé kó lè kú. Bọ̀tọ̀ Ọlọ́run sọ àpótí ogun, ó sọ di àpótí ìbùkún, nítorí pé Ọlọ́run ti dé, Ọlọ́run rán ìrànlọ́wọ́ sí. Pétérù, a máa wo bẹ̀yẹn lọ́la. Ibi tó ti mú òfo tẹ́lẹ̀, nígbà tí ẹni tó ń jẹ́ ìrànlọ́wọ́ dé sínú ayé rẹ̀, ó wọ ọbẹ̀ lọ, ó di ẹni tó kó àkópọ̀ ẹja, ó di ẹni tó lè ran àwọn ẹlòmíràn, tó lè ràn wọ́n lọ́wọ́. Nítorí kíni? Nítorí wípé ìrànlọ́wọ́ ti ọ̀dọ̀ Ọlọ́run wá sínú ayé rẹ̀. Ṣé ẹ rí àdúrà tá a fẹ́ gbà lálẹ́ yìí? Ó lágbára díẹ̀ o. Olúwa, ó rẹ ọkàn mi lórí ogun tí mò ń dájà. Olúwa ràn mí lọ́wọ́ lórí ogun tó sọ mí di aláìmọ̀ọ́ṣe. Ẹ̀yin tó làdúrà yìí, special people ni o. Ẹ̀mí Olúwa sọ mí pé ẹ̀yin kan, ogun kan sọ yín di aláìmọ̀ọ́ṣe. Mi ò wá mọ̀ bẹ̀. Yálà bóyá nílé ọkọ ẹ lógun ti sọ ọ́ di aláìmọ̀ọ́ṣe, bóyá níbi iṣẹ́ lógun ti sọ ọ́ di aláìmọ̀ọ́ṣe, bóyá láàárín àwọn ọ̀rẹ́, ìwọ ló làdúrà yìí o. Olúwa, mo fẹ́ ìrànlọ́wọ́ níbi tí ogun ti sọ mí di aláìmọ̀ọ́ṣe. Ẹ̀mí mímọ́, mo fẹ́ ìrànlọ́wọ́ níbi tí ogun tó ti sọ mí di aláìmọ̀ọ́ṣe. Mo fẹ́ kó láfojúsùn, mo lè mọ́ péjú àdúrà kan yẹn, ṣùgbọ́n tí o bá rí àdúrà yìí gbà ní alẹ́ yìí, ẹ̀yin tẹ́ ẹ wà lórí prayer link, ó yẹ kẹ́ ẹ rí àwọn testimony tó wà ńbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Glorious Generation Partners, ó yẹ kẹ́ ẹ rí àwọn testimony tẹ́yìn fún ara yín tẹ́ ń drop, tẹ́ fi ń dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ìpè wa pé bàbá Olúwa ṣeun, Ọlọ́run ṣe ìyanu, Ọlọ́run lò yín fún wa, Ọlọ́run lò yín fún wa. Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà sólúwa. Olúwa, níbi tí ogun ti sọ mí di aláìmọ̀ọ́ṣe, tí mo dẹ̀ ti sapá, tí mo ti lo gbogbo oore ọ̀fẹ́ láti satisfy àwọn èèyàn, ṣùgbọ́n tí mo wá ibi gan tẹ́mi tí wá ń fẹ́ ìrànlọ́wọ́, tógun wá sọ mí di aláìmọ̀ọ́ṣe, aláìlẹ́nu ọ̀rọ̀ ńbẹ̀. Olúwa dìde nínú agbára ńlá rẹ. Olúwa dìde nínú àṣẹ ńlá rẹ.
Olúwa dìde nínú agbára, wá ran ayé mi lọ́wọ́ níbi tí ogun ti sọ mí di aláìmọ̀ọ́ṣe. Tí n bá gbé igbá, mi ò mọ̀ gbé mọ́. Tí mo bá rìn, mi ò mọ̀ rìn mọ́. Ẹ̀yin tó ní àdúrà lẹ́yìn, ẹ̀yin yẹn ṣe pàtàkì níwájú Ọlọ́run. Ọlọ́run fẹ́ bẹ̀ yín wò. Mo fẹ́ kádùá yẹn kó yí ọ, wàá máa là á. Ó lè jẹ́nu ìgbéyàwó ló ti da aláìmọ̀ọ́ṣe. Yín tó nílò nìrànlọ́wọ́ Ọlọ́run gangan. Ìyá ọkọ ẹ ó ti bẹ ọkọ rẹ, ìyá rẹ fúnra rẹ ti bẹ ọkọ, àwọn ọ̀rẹ́ wọn ti bọ̀ plead sí pé ẹ fi ẹ jọ̀ọ́, ẹ dáríjì, ó máa change. Síbẹ̀ wọ́n rí ọbẹ̀ ẹni tí ò lè change, pé dandan ni òní lọ́ọ́ lọ, òní lọ́ọ́ lọ, òní lọ́ọ́ lọ. Ohun tán yí padà sórin sí ọ nìyẹn. Níbi iṣẹ́, ọ̀gá ẹ̀ ti fà á kékọ́rí pé dandan wàá lọ sí ẹ̀ níbí. Ó dẹ̀ mọ̀ pé ó ní agbára láti lé ọ. Ó lè jóbìnrin lọ̀gá rẹ yẹn tó rò pé òun lágbára láti lé ọ, ṣùgbọ́n ọ̀gá wá ju ọ̀gá lọ o. Ó lè jẹ́ ọkùnrin, ọ̀gá ju ọ̀gá lọ o. Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà, ẹ̀yin àyànfẹ́. Olúwa, lára ogun tó sọ mí di aláìmọ̀ọ́ṣe, Ọlọ́run ìrànlọ́wọ́ ìwọ́dà jáde sí mi. Ẹ̀mí mímọ́ jáde sí mi lára ogun tó sọ mí di aláìmọ̀ọ́ṣe. Ó ní kíyèsí, èmi yóò ràn ọ́ lọ́wọ́, mi yóò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Ọ̀rọ̀ Olúwa ni àdúrà lẹ́yìn, ó jẹ́ ìjìnlẹ̀ òun àdúrà. Olúwa, ràn ayé mi lọ́wọ́ ní ibi tí ogun ti sọ mí di aláìmọ̀ọ́ṣe. Níbi iṣẹ́ mi, nínú ìgbéyàwó mi, mo ti sapá, ipá mi ti pin. Olúwa dìde ìrànlọ́wọ́. Ẹ̀mí àwọn wòlíì, ẹ dìde ìrànlọ́wọ́. Ọba àwọn ọba, ẹ dìde ìrànlọ́wọ́ sí mi níbi tí ogun tó ti sọ mí di aláìmọ̀ọ́ṣe. Olúwa dìde ràn mí lọ́wọ́. Ó yá àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, bá mi dìde, bá mi ràn àwọn èèyàn yìí lọ́wọ́ níbi tí ogun tó ti sọ wọ́n di aláìmọ̀ọ́ṣe. Lórúkọ Jésù, bá mi dìde, bá mi ràn wọ́n lọ́wọ́. Lórúkọ Jésù, bá mi dìde, bá mi ràn wọ́n lọ́wọ́. Lórúkọ Jésù, bá mi dìde, bá mi ràn wọ́n lọ́wọ́. Lórúkọ Jésù, bá mi dìde, bá mi ràn wọ́n lọ́wọ́. Lórúkọ Jésù, bá mi dìde, bá mi ràn wọ́n lọ́wọ́. Àtọkùnrin àtobìnrin wọ̀nyí tí wọ́n gbàgbọ́ nínú àdúrà yìí, lórúkọ Jésù Olùgbàlà, níbi tí ogun ti sọ wọ́n di aláìmọ̀ọ́ṣe, Olúwa ràn wọ́n lọ́wọ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín dáadáa.
Àmín.
Ẹ mọ̀ pé ogun asọnidà aláìmọ̀ọ́ṣe ó pín sóríṣiríṣi. Ogun asọnidà aláìmọ̀ọ́ṣe ló máa mú kí graduate kó lọ mọ́ queue síbi iṣẹ́ messenger. Graduate á lọ máa queue síbi iṣẹ́ messenger. Ogun asọnidà aláìmọ̀ọ́ṣe á mú kí doctor kó máa ṣe ọmọ ọ̀dọ̀. Ogun asọnidì aláìmọ̀ọ́ṣe, hey, á mú kí ẹni tó yẹ kó jẹ́ tó jẹ́ professor ní àyè ara rẹ̀ á lọ máa ṣe iṣẹ́ ẹrú lọ́dọ̀ school cert. Ogun asọnidà aláìmọ̀ọ́ṣe. Olúwa, ogun tó sọ mí di aláìmọ̀ọ́ṣe, ìrànlọ́wọ́ rẹ ni mo nílò. Olúwa, gbé ìrànlọ́wọ́ yìí dìde sí mi fúnra rẹ, wá ràn mí lọ́wọ́. Ẹ ń pé àdúrà alẹ́ iṣẹ́ ẹyọ kan yẹn ni o, bọ̀ ẹyọ kan yẹn tó o bá gbà á tó ń pariwo fún ìrànlọ́wọ́ yẹn, pàtàkì jùlọ ẹ̀yin tẹ́ làdúrà alẹ́ yìí, mo fẹ́ kó máa gbà á níbi tó wà. Ohunkóhun tó bá ná ọ lálẹ́ yìí, jẹ́ kí ó ná ọ. Ẹ pe orúkọ Jésù, ẹni mímọ́ Ísírẹ́lì, ogun tí ó sọ mí di aláìmọ̀ọ́ṣe, ó kọjá, ó ti rẹ ọkàn mi. Olúwa dìde ìrànlọ́wọ́. Wà ní Olúwa, ó ti rẹ ọkàn mi. Olúwa dìde ìrànlọ́wọ́. Olúwa, ó ti rẹ ọkàn mi. Olúwa dìde ìrànlọ́wọ́. Olúwa, ó ti rẹ ọkàn mi. Olúwa dìde ìrànlọ́wọ́. Ogun tó sọ mí di aláìmọ̀ọ́ṣe, Olúwa, ó rẹ ọkàn mi. Ogun tó sọ mí di aláìmọ̀ọ́ṣe, ẹ ó ti sapásapá, ó ṣègbéyàwó kó lè níwèé, kò bọ́ sí. O san owó fún àwọn èèyàn kó lè níwèé, kò bọ́ sí. O sapá, o ń ṣọ̀lẹ, o wáṣẹ́, o kàwé, Títí títí, ṣùgbọ́n kó o ṣe interview kó o mọ́ gbọ́ nǹkan kan padà ní. Ogun asọni di aláìmọ̀ọ́ṣe, ó rẹ ọkàn mi. Ó dìú fún promotion, ọ̀gá ẹ̀ sọ pé o mọ̀ ọ́n ṣe sẹ́ẹ̀ níwájú òun, kì í sojú òun ló ṣe ní promotion. Ẹjọ́ ẹjẹ́ ayanu gbòòrò, ẹjẹ́ akígbe sí Olúwa, ẹ pariwo sí àpáta ayérayé. Ogun asọnidi aláìmọ̀ọ́ṣe, ó rẹ ọkàn mi, kò yé mi mọ́. Ó rẹ ọkàn mi, kò yé mi mọ́. Olúwa dìde sí mi, mo fẹ́ ìrànlọ́wọ́. Olúwa dìde ìrànlọ́wọ́ ńlá. Bàbá mi àtọlọ́run mi ò, ẹ dìde ìrànlọ́wọ́. Ogun asọnidi aláìmọ̀ọ́ṣe, ó rẹ ọkàn mi. Olúwa dìde ìrànlọ́wọ́. Ó yá àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, dìde ìrànlọ́wọ́ rẹ. Ìrànlọ́wọ́ làwọn èèyàn rẹ fẹ́, ìrànlọ́wọ́ ni mo fẹ́ náà. Ogun asọnidi aláìmọ̀ọ́ṣe, ogun asọnidi aláìmọ̀ọ́ṣe, lórúkọ Jésù. Olúwa, ó rẹ ọkàn àwọn èèyàn yìí, ó sì rẹ ọkàn mi lórúkọ Jésù. Ogun asọnidi aláìmọ̀ọ́ṣe, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀mí àwọn wòlíì, ẹ dìde fún ìrànlọ́wọ́ lórúkọ Jésù. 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 Bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, wá dìde fún ìrànlọ́wọ́ lórúkọ Jésù. Dìde fún ìrànlọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run wa gbọ́ àdúrà ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ̀yin àyànfẹ́, já gbàdúrà. Ṣẹ́ẹ̀rí tó bá ti rẹ ọkàn ènìyàn, ibi tó yẹ kó gbójú sí fún ìrànlọ́wọ́ òun ní ọ̀dọ̀ Ọlọ́run. Mo mọ̀ pé àdúrà yìí, ẹ̀yin tó ní ẹ mọ̀ wípé ẹ̀yin la rán mi sí lálẹ́ yìí. Bó ìkóríta tó wà yẹn, o mọ ohun tó kankan mọ́, o mọ̀ mọ́, o ti ṣe bí ènìyàn. Ẹlòmíràn ti gbàwẹ̀, ẹlòmíràn ti gbàdúrà nípa tọrẹ, o ti san ọrẹ, èyí ọrẹ onírúurú o ti san, o ti ṣe, ṣùgbọ́n síbẹ̀ kàkà kí ewé àgbọn yẹn kó rọ̀, ńṣe ló ń le sí. Ẹ ṣe jẹ́ àgbàdua. Olúwa, ó rẹ ọkàn mi. Ẹni mímọ́ Ísírẹ́lì, ó rẹ ọkàn mi. Ogun asọnidi aláìmọ̀ọ́ṣe, ogun asọnidi aláìmọ̀ọ́ṣe. Mo ṣe àpẹẹrẹ kan nínú ìwàásù níjẹta. Mo ní ẹ̀yin àyànfẹ́, báwo lèèyàn ó rẹwà, ó tún rówó raṣọ, ó rówó ra perfume, á fi sára, á fi sára, á rìn jáde, á rìn jáde, síbẹ̀ ọwọ́ ọkùnrin tó ń bọ́ sí 419 ni. Wọ́n á kàn máa gba ṣá, wọ́n á máa gba, wọ́n á máa gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n á máa gbowó lọ́wọ́ ẹ̀. Ìgbà tẹ́lòmíràn tókùnrin tán bá ti gbé ọ, bóyá tán bọ́ ní àjọṣepọ̀ lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta, wọ́n kàn rọra tún fi ọ́ lẹ̀, wàá tún lọ mọ́, wàá tún mọ́ wá mìíràn. Even ìwọ gan lọ, àtúnfẹ́ lè tún máa bẹ́ẹ̀, ìwọ ló tún fẹ́ lè máa bẹ́ẹ̀, nítorí wípé nǹkan kan wà lára rẹ̀. Ogun asọnidà láìmọ̀ọ́ṣe tó bá wá ṣẹ́ fún ọ, wàá rí wípé wàá rí àánú yẹn gbà kọjá ọgbọ́n rẹ, wàá rí gbà kọjá ìmọ̀ rẹ, wàá rí gbà kọjá òye rẹ. Mo fẹ́ ká gbàdúrà. Ṣe rí àdúrà? Ntàdúrà túmọ̀ sí ni bíbá Ọlọ́run sọ̀rọ̀, bíbá Ọlọ́run sọ ẹ̀dùn ọkàn ènìyàn. Mọ́mì, dádì, sísítà, brọ́dà, ẹ jẹ́ abólúwa sọ ẹ̀dùn ọkàn wa. Olúwa, ó rẹ ọkàn mi pátápátá. Ṣíà mẹ́sẹ̀gì yẹn o bó ti ń wọlé. Ẹ̀yin tẹ́ ẹ ní ìdí ìrànlọ́wọ́ ní àdúrà ọjọ́ 5 yìí ló wà fún, tẹ́ ń pòǹgbẹ fún ìrànlọ́wọ́ gidi gan. Olúwa, àárẹ̀ mú ọkàn mi, kò yé mi mọ́. Àárẹ̀ mú ọkàn mi, kò yé mi mọ́. Àárẹ̀ mú ọkàn mi. Olúwa dìde nínú agbára. Mo fẹ́ ìrànlọ́wọ́ lórí ogun asọnidi aláìmọ̀ọ́ṣe, lórí ogun asọnidi èrò ẹ̀yìn, lórí ogun ajánibọ́ lórí àga ògo sí àga òfo. Olúwa, ó rẹ ọkàn mi. Olúwa dìde nínú agbára. Mo fẹ́ ìrànlọ́wọ́, mo fẹ́ ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ rẹ ni mo fẹ́. Mo ti rìn, ó ti sún mi. Àárẹ̀ ti mú ọkàn mi lórí ogun asọnidi aláìmọ̀ọ́ṣe. Ìrànlọ́wọ́ rẹ dà? Ó rẹ ọkàn.
Mi lórí ogun asọnidí aláìmọ̀ọ́ṣe, lórúkọ Jésù Olùgbàlà. Olúwa, mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ. Ó yá, àdúà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, lórí ogun asọnidí aláìmọ̀ọ́ṣe, ó rẹ ọkàn àwọn ènìyàn yìí, ó rẹ ọkàn mi gan fún ara mi, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Dìde fún ìrànlọ́wọ́ àwọn ènìyàn rẹ wọ̀nyí lórúkọ Jésù, àtọkùnrin àtobìnrin wọn, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa, dìde nínú agbára rẹ, bá mi ràn àwọn èèyàn yìí lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa, bá ràn wọ́n lọ́wọ́ lórúkọ Jésù, lórúkọ Jésù. Bá mi ràn wọ́n lọ́wọ́. Ẹ̀mí àwọn wòlíì, bá mi ràn àwọn èèyàn yìí lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa, dìde nínú agbára rẹ lórúkọ Jésù. Olúwa, dìde lórí ogun asọnidí aláìmọ̀ọ́ṣe lórúkọ Jésù. Olúwa, dìde nínú agbára rẹ lórúkọ Jésù. Olúwa, dìde nínú agbára rẹ lórúkọ Jésù. Ó rẹ ọkàn mi. Olúwa, jọ̀ọ́, lórí ogun asọnidí aláìmọ̀ọ́ṣe lórúkọ Jésù, lórúkọ Jésù. Ìrànlọ́wọ́ rẹ dà? Ìrànlọ́wọ́ rẹ dà? Jésù Olùgbàlà, dìde ìrànlọ́wọ́. Ẹ̀mí àwọn wòlíì, ẹ dìde ìrànlọ́wọ́ lórúkọ Jésù. Dìde ìrànlọ́wọ́ lórúkọ Jésù. Dìde ìrànlọ́wọ́ lórúkọ Jésù. Dìde ìrànlọ́wọ́ lórúkọ Jésù. Dìde ìrànlọ́wọ́ fún àwọn èèyàn rẹ wọ̀nyí lórúkọ Jésù. Olúwa, bá mi dìde fún ìrànlọ́wọ́ àwọn èèyàn rẹ lórúkọ Jésù. Olúwa, dìde. Ọlọ́run wa, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo fẹ́ kẹ́ gbàdúrà jọ bó ti ń wọlé fún ọjọ́ àkọ́kọ́, sọ pé a ṣe program lánàá, a ṣe lálẹ́ ìjẹta. So iye ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ pé program ìrànlọ́wọ́ yẹn, ẹ̀yin ló ní, èmi ni mo ní. Wàá rí pé àdúrà alẹ́ yìí, ó wà fún àwọn kan. Ẹ̀yin tẹ̀dẹ̀ làdúrà yẹn mọ̀ pé ń tòótọ́ ẹ̀yin làdúrà yẹn, ẹ̀yin ló wà fún. Mo sì fẹ́ kẹ́ ẹ gbàdúrà. So mo fẹ́ kó ran ẹlòmíràn náà lọ́wọ́. Ó lè jẹ́ pé mẹ́sẹ̀gì lọ́rẹ́ rẹ kan máa wò, tó náà dẹ̀ máa rí ọ̀nà àbáyọ sí titi ẹ̀. Ó lè jẹ́ pé ṣe ni ó rí lórí link. Ẹ ṣáà ń gbọ́ onírúurú ẹ̀rí tí àwọn èèyàn ń sọ lórí platform yìí. Ẹlòmíràn sọ pé àwọn ti kọ́kọ́ máa ń send kinní yẹn sóhun, òun ò kì í kà sí, òun wò ó pé, ṣùgbọ́n lọ́jọ́ kan tó ń wọbẹ̀, ṣe ló dàbíi pé òun gangan gan ni ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà. Ẹ jọ̀ọ́, ẹ kígbe níbi tẹ́ wà. Olúwa, èmi Olúwa lọ, ó rẹ ọkàn mi lórí ogun asọnidi aláìmọ̀ọ́ṣe, lórí ogun asọnidi aláìmọ̀ọ́ṣe. Ó rẹ ọkàn mi. Olúwa, dìde nínú agbára. Ẹ̀mí Mímọ́, dìde nínú agbára lórí ogun asọnidi aláìmọ̀ọ́ṣe. Olúwa, ó rẹ ọkàn mi. Olúwa, mo fẹ́ ìrànlọ́wọ́ ńlá. Olúwa, mo fẹ́ ìrànlọ́wọ́. Gbé ìrànlọ́wọ́ dìde sí mi. Ẹ̀mí àwọn wòlíì, ẹ gbé ìrànlọ́wọ́ ńlá dìde. Ó yá, àdúà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, lórí ogun asọnidà aláìmọ̀ọ́ṣe, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó rẹ ọkàn mi lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa, ìrànlọ́wọ́ rẹ dà fún àwọn èèyàn yìí? Olúwa, bá mi dìde, bá mi ràn wọ́n lọ́wọ́ lórúkọ Jésù. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, bá mi dìde nínú agbára, bá mi ràn àwọn èèyàn yìí lọ́wọ́ lórí ogun asọnidà aláìmọ̀ọ́ṣe lórúkọ Jésù, lórí ogun asọnidà aláìmọ̀ọ́ṣe lórúkọ Jésù. Ó rẹ ọkàn àwọn èèyàn rẹ wọ̀nyí lórúkọ Jésù Olùgbà. Bá mi dìde, bá mi ràn wọ́n lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa, dìde, ìrànlọ́wọ́ rẹ la fẹ́. Wọ́n ti sapá bí ènìyàn, wọ́n ti rìn káàkiri, wọ́n ti káàkiri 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 káàkiri. Olúwa, ìrànlọ́wọ́ rẹ ló kù. Ìkóríta tí àwọn èèyàn yìí wà, ó ti rẹ ọkàn àwọn èèyàn yìí lórúkọ Jésù. Olúwa, dìde, ìrànlọ́wọ́ rẹ lórúkọ Jésù. Olúwa, dìde lórúkọ Jésù. Olúwa, dìde lórúkọ Jésù. Olúwa, dìde lórúkọ Jésù. Olúwa, dìde lórúkọ Jésù. Ẹ̀mí àwọn wòlíì, ẹ dìde nínú agbára yín lórúkọ Jésù.
Bá mi ràn àwọn èèyàn yìí lọ́wọ́ lórúkọ Jésù, lórí ogun asọnidi aláìmọ̀ọ́ṣe, lórí ogun asọnidi aláìmọ̀ọ́ṣe, lórúkọ Bàbá, Tọmọ, Tẹ̀mí Mímọ́. Bá mi dìde lórúkọ Jésù sínú ayé ọkùnrin wọ̀nyí, sínú ayé àwọn obìnrin wọ̀nyí, lórílẹ̀‐èdè Nàìjíríà ni tàbí ní òkè òkun, lórúkọ Jésù. Olúwa, dìde nínú agbára rẹ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Bá mi dìde nínú agbára rẹ, bá mi ràn àwọn èèyàn yìí lọ́wọ́ lórúkọ Jésù. Bá mi dìde, bá mi ràn àwọn èèyàn yìí lọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run wa, gbọ́ àdúrà ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin àyànfẹ́, ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á tú ibi tí a kà yẹn kà. Mo fẹ́ kẹ́ gbọ́ àsọtẹ́lẹ̀ yìí, kó o mọ̀ pé ohun Olúwa ni fún yín. Ẹ̀yin tí ẹ bá gbàgbọ́, tí ẹ lóore ọ̀fẹ́ tẹ́ kì sínú àdúrà yìí, wàá rí wípé dandan ni Ọlọ́run gbúdọ̀ bẹ ayé rẹ wò. Tó o rí pé ó ti parí fún ọ nítòótọ́, tó bá rẹ ènìyàn, téèyàn bá rẹ́ni bu omi fún tàbí téèyàn rẹ́ni fún lóúnjẹ, ẹ rí wípé ó máa gba okun padà. Tíwọ náà bá gbàgbọ́ nínú ohun wọ̀nyí, wàá rí wípé Ọlọ́run lè dá ọ lóhùn. Kì í ṣe pé ó tilẹ̀ máa dá ọ lóhùn ni tí mo gbàgbọ́. Isaiah 50 40 41 41 10 to 14. Yes, kíákíá.
Ìwọ má bẹ̀rù.
Gbọ́ ohun tólúwa wí o, bó ti rẹ ọkàn rẹ tó yẹn, Olúwa wí pé ìwọ má bẹ̀rù. Yes.
Nítorí mo wà pẹ̀lú rẹ.
Olúwa sọ pé òun wà pẹ̀lú gbogbo ẹ̀yin ọkùnrin àtobìnrin tẹ́ ń gbọ́ mi. Yes.
Má fòyà.
Má fòyà.
Nítorí èmi ni Ọlọ́run rẹ.
Èmi ká n tó ṣàgbọ́dọ̀ ṣe ni pé gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Má bẹ̀rù, torí èmi ni Olúwa Ọlọ́run rẹ. Yes.
Èmi ó fún ọ ní okun.
Màá fún ọ ní okun. Sórí báyìí, ẹ̀yin tó rẹ ọkàn yín, ẹ rí àdúrà òní bẹ́yẹn, ibẹ̀ yẹn gangan gan làdúrà yẹn ti jáde. Olúwa, ó rẹ ọkàn mi, ó rẹ ọkàn mi, mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ, ràn mí lọ́wọ́ lórí ogun asọnidà láìmọ̀ọ́ṣe tó fi rẹ ọkàn mi. Yes.
Nítòótọ́.
Nítòótọ́.
Èmi ó ràn ọ́ lọ́wọ́.
Èmi yóò ràn ọ́ lọ́wọ́.
Nítòótọ́.
Nítòótọ́.
Èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè.
Èmi yóò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè.
Kíyèsí.
Kíyèsí.
Gbogbo àwọn tí ó bínú sí ọ ni ojú ó tì.
Gbogbo àwọn tó bínú sí ọmọ mi, dádì, Olúwa lójú máa tì wọ́n.
Wọ́n ó sì dààmú.
Olúwa wípé wọ́n máa dààmú.
Wọ́n ó dàbí asán.
Wọ́n máa dàbí asán.
Àwọn tó sì ń bá ọjà yóò ṣègbé.
Àwọn tó ń bá ọjà yóò ṣègbé.
Ìwọ ó wá wọn.
Wàá wá wá wọn.
Ìwọ kì yóò sì rí
Mo sọ àsọtẹ́lẹ̀, màlímọ̀ síndálí kapailia, gbogbo àwọn tó dìde ogun sí ọ, àwọn tó dìde ogun sí ọmọ ẹ, àwọn tó dìde ogun sí ọkọ ẹ, àwọn tó dìde ogun sí aya rẹ, lórúkọ Jésù Olùgbàlà, wàá wá wọn, ò ní rí wọn mọ́.
Àmín.
Mo ní àwọn tó dìde ogun sí ìgbéyàwó rẹ, àwọn tó dìde ogun sí bísínẹ́sì ẹ, àwọn tó dìde ogun sí ọ ní ọ́fíìsì yẹn, àwọn tó dìde ogun sí ọ nílé bàbá, àwọn tó dìde ogun sí ọ nílé ọkọ, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó wá wọn, ò ní rí wọn mọ́.
Àmín.
Lórúkọ Bàbá, Tọmọ, Tẹ̀mí Mímọ́, mo ní ó wá wọn, ò ní rí wọn mọ́.
Àmín.
Lórúkọ Bàbá, Tọmọ, Tẹ̀mí Mímọ́, mo ní ó wá wọn, ò ní rí wọn mọ́.
Àmín.
Àwọn tó dìde ogun sí ọ ní ibi iṣẹ́ yẹn, lórúkọ Jésù Olùgbàlà, ó wá wọn, ò ní rí wọn mọ́.
Àmín.
Yes.
Àní àwọn tí ó bá ọjà.
Àwọn tó bá ọjà.
Àwọn tí ó bá ọjà yóò dàbí asán.
Mo pa á láṣẹ bíi wòlíì, àwọn tó ń bá ọ jagun sísà, àwọn tó ń bá ọ jagun mọ́mì dádì, àwọn tó ń bá ọ jagun brọ́dà, wọn ó di asán.
Àmín.
Lórúkọ Bàbá, wọn ó di asán.
Àmín.
Tí ọmọ, wọn ó di asán.
Àmín.
Tí Ẹ̀mí Mímọ́, wọn ó di asán.
Àmín.
Mo súre fún yín tinú mímọ́ wá tọkàntọkàn. Mo súre fún ẹ̀yin àyànfẹ́ iṣẹ́. Mo ní gbogbo àwọn tí ó ń bínú sí ọ, lórúkọ Jésù Olùgbàlà, wọn ó di asán.
Àmín.
Yes.
Àti bí ohun tí kò sí.
Àwọn tí ń bínú sí ọ, lórúkọ Jésù, wọ́n máa di aláìsí.
Àmín.
Wọ́n máa di aláìsí.
Àmín.
Àwọn tó ń bínú sí ọ, àwọn tó kórìíra rẹ, àwọn tó kórìíra ògo ẹ, àwọn tó kórìíra ọ̀la ẹ, àwọn tó kórìíra àyànmọ́ ẹ, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, wọ́n máa wà bí aláìsí.
Àmín.
Wọ́n á wà bí ọba ṣùgbọ́n tí ò lọ́pàá àṣẹ, tí ò ní ìrùkẹ̀rẹ̀ ẹ, tí ò ní adé lórí, lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Mo ní lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Kí ni àpọ́nlé ọba tí ò ní adé, tí ò ní ìrùkẹ̀rẹ̀, tí ò ní ọ̀pá àṣẹ lọ́wọ́? Ẹ ó kò sí ìyàtọ̀ láàrin ọmọ ìlú.
Sí, because n tá a fi ń mọ ọba òun náà ní àṣẹ ìrùkẹ̀rẹ̀ rẹ̀ tàbí ọ̀pá rẹ̀ tàbí adé rẹ̀ lórí. Ẹ̀yẹn ni pé ọ̀ṣọ́ tí a ṣe. Ẹ̀yin tẹ́ làmí àdúrà, gbogbo àwọn tó kórìíra rẹ̀, àwọn tó lára rẹ̀, tó fi sún ọ, tó fi rẹ ọkàn rẹ̀, ó ti lọ bẹ̀ wọ́n, ó ti lọ fún wọn lówó, ó ti kúnlẹ̀. Ẹlòmíràn yín, ẹ ti tú sọ̀nà kínní, ẹ ti sọ̀nà kejì, síbẹ̀síbẹ̀ náà pé kán bá ọ wálẹ̀ ni wọ́n ń wá kiri lójú ìrìn àjò rẹ. Yìí tí mo sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, wọ́n máa di ògbó bí ẹ̀wù ni.
Àmín.
Àwọn alágbára bẹ́ẹ̀, lórúkọ Jésù Olùgbàlà, mo ní wọ́n ó di ògbó bí ẹ̀wù.
Àmín.
Yes.
Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú.
Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò níbi tó ti rẹ̀ ọ́, ọwọ́ ìgbésókè Olódùmarè. Mọ́mì tí ó rẹ ọkàn rẹ̀ yẹn, sísà tó rẹ ọkàn rẹ̀ tí ò yé mọ́ yẹn, bọ́dà tó rẹ ọkàn rẹ̀ yẹn, mọ́mì, dádì tó rẹ ọkàn yín yẹn, lórúkọ Jésù Olùgbàlà, ọwọ́ ọ̀tún Ọlọ́run yóò gbé ọ dìde.
Àmín.
Ìtàn pè ní ọwọ́ ìrànlọ́wọ́ rẹ̀ nìyẹn o. Ọwọ́ ọ̀tún Olódùmarè lórúkọ Jésù Olùgbàlà yóò gbé ayé rẹ̀ dìde.
Àmín.
Tó bá ṣe ń wọlé, tó ti share message yìí, ó ìkù díẹ̀ káàtó, ìwọ náà share ẹ̀ nígbà 7. Rí i pé èèyàn 7 wo program yìí nípasẹ̀ rẹ. Túrò àwọn kan ló ṣe ní oore ọ̀fẹ́ láti wò ó tí ó dẹ̀ wù ọ́ láti jáde mọ́ níbẹ̀ yẹn. Ìwọ náà gbìyànjú kó share. Yes.
Èmi ó wí fún ọ pé, má bẹ̀rù, èmi ó ràn ọ́ lọ́wọ́.
Èmi ó wí fún ọ pé, má bẹ̀rù, Mo sọ tẹ́lẹ̀ lónìí, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ̀rù lọ́wọ́lọ́wọ́ báyìí, ìrànlọ́wọ́ Olódùmarè níbi tẹ́ ò fura sí, níbi tẹ́ ò tiẹ̀ fọkàn sí mọ́, kọ́sẹ̀ yìí tó parí, ìrànlọ́wọ́ yẹn máa jáde sí ọ.
Àmín.
In tó rẹ ọkàn rẹ lé lórí yẹn, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ ìwé ìgbélu, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ iṣẹ́, ó lè jẹ́ pé o apply síbì kan, ó lè jẹ́ pé promotion ni, ó lè jẹ́ pé gbèsè kan ló jẹ́ tí ó fi rẹ ọkàn rẹ. Ní tí èmi sọ tẹ́lẹ̀ bí wòlíì ni wípé kí ọ̀sẹ̀ yìí gangan kó tó di ìrọ̀lẹ́ Sátọ̀dé, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, wàá ríran lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Mo ní wàá ríran lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Lórúkọ Bàbá, wàá ríran lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Tí ọmọ, wàá ríran lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Àdúrà yẹn kù ìgbà kan, lẹ́yìn rẹ̀ màá tún àtútù ibẹ̀ yẹn kà gẹ́gẹ́ bí Ẹ̀mí Mímọ́ ti ní kí n ṣe. Bọ̀tá bá ti fẹ́ túkà, omi àdúrà rẹ tí mo ní kó mú dání, wàá tún mu, wàá ṣí orí omi yẹn tí a bá ti gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin ará Adó Èkìtì, àdúrà tẹ́ ti ń fojú sọ́nà fún láti ọjọ́ tó ti pẹ́, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, màá wà ní ẹ̀ka ìjọ wa tó wà ní Adó Èkìtì ní aago 6 àárọ̀ Sunday sí aago 8 àárọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ara, ó wà ládó, ó wà ní Kẹrẹ́, tẹ́ máa ń wá sí program tí máa ń ṣe ní ìlú Adó Èkìtì, tètè débẹ̀. Ó lè lọ sùn bẹ́ẹ̀ o, kò sẹ́ṣẹ̀ tó wà ń bẹ̀ o, ó lè lọ sùn bẹ̀ tíbi tó bá wà tó bá jìnnà. 7 àbí 6 to 8 ní ọjọ́ Sunday tó ń bọ̀ yìí, on the 13. Ẹ̀yin ará Adó Èkìtì, gbogbo ibikíbi tó bá ti ń bọ̀, bóyá òun bọ̀ ló mú o, òun bọ̀ níbì kan, òun bọ̀ ní Fàkì, òun bọ̀ ṣáàdé yẹ ibi NNPC mega station ní Ìwòròkó Road ní Adó Èkìtì, Ìwòròkó Road, NNPC mega station, Ìwòròkó Road ní Adó Èkìtì. Mo máa wà ń bẹ̀ ní ọjọ́ Sunday yìí. Tó bá ń bọ̀, anointing service ní gbogbo onípòjìpò tó bá wà ń bẹ̀ la máa fi òróró yàn. Wàá mọ̀ pé ogun náà lè ṣẹ́ fún ọ, ìwọ náà lè rí ìrànlọ́wọ́, o lè rí gbà. Bákan náà, ẹ̀yin ará Ondo State, tá a bá ń parí ní 8 o'clock ń bẹ̀ yẹn, another program máa bẹ̀rẹ̀ fún yín ní Àkúrẹ́ ní ọjọ́ Sunday yẹn bákan náà. Sógbó ẹ̀yin tí ẹ máa ń wá sí òwúrọ̀ àánú, ìwọ tó ń wá láti Ondo, ìwọ tó máa ń wá látọ̀rẹ̀, ìwọ tó máa ń wá láti Ọ̀wọ̀, ìwọ tó máa ń wá láti Ọ̀rẹ̀, ìwọ tó máa ń wá ní ilẹ̀ Olújì, Òkè Igbó, tó máa ń wá sí program òwúrọ̀ àánú ní ọjọ́ Sunday yìí, aago 9 sí aago 11 lọ́sàn-án, mo máa wà ní ìlú Àkúrẹ́ bákan náà. So gbẹ̀yìn ará àti ìlú Àkúrẹ́ side, 9 a.m., that second service, màá wà ń bẹ̀ fún program anointing service yẹn bákan náà. Tá a bá ti ń kúrò ní Adó Èkìtì, 6 to 8, lẹ́yìn 6 to 8 yẹn, pàápàá àwọn ará Àkúrẹ́, Ondo State, ní ẹ̀ka ìjọba tó wà ní Shagari Village ní ẹ̀gbẹ́ Orange FM, máa wà ń bẹ̀ fún òwúrọ̀ àánú tí a pè ní Sunday àsọtẹ́lẹ̀ àti ìfàmì òróró yàn ní ọjọ́ Sunday yìí. Aago 9 ní program yẹn ní chọ́ọ̀chì wa ní ìlú Àkúrẹ́. So tètè rí i pé Ó débẹ̀, á sì dára fún ọ. Bọ̀ ní Adó Èkìtì, 6 àjígbáre ní 6 a.m. to 8 a.m. ní ọjọ́ Sunday tó ń bọ̀ yìí. Flyer ti wà lórí Facebook yìí, kẹ́yìn náà máa bá wa ṣí àìsí. Mo fẹ́ kẹ́ gbàdúrà yẹn nígbà kan sí. Mú omi rẹ o, wákàtí kan wa ó ti pé, bí ó tilẹ̀ jẹ́ pé alẹ́ ti díẹ̀ torí íńtánẹ́ẹ̀tì tí a ń pè tí n bá ti wà ní ìkejì, ó máa ń wàá rí i pé bó ṣe ń wò wá, ìkejì ni mo wà. So gbàdúrà yẹn nígbà kan sí, á wá ka sáàmù yẹn, á wá ka ìsáyà yẹn sínú omi wa yẹn. Tá a bá ti kà sí, màá sì gbàdúrà lé náà lọ. Ó tún di ìrọ̀lẹ́ ọ̀la ní aago 11 àṣálẹ́, yóò tó lágbára o. Ànádà àdúrà láti gbà lórí ìrànlọ́wọ́ yẹn. Now, ẹ porúkọ Jésù. Olúwa, ó rẹ ọkàn mi, àárẹ̀ mú ọkàn mi, ó rẹ ọkàn mi, àárẹ̀ mú ọkàn mi. Olúwa dìde, mo fẹ́ ìrànlọ́wọ́ lórí ogun asọnidi aláìmọ̀ọ́ṣe. Ó rẹ ọkàn mi, àárẹ̀ mú ọkàn mi, ó rẹ ọkàn mi lórí ogun asọnidi aláìmọ̀ọ́ṣe. Ah, Olúwa dìde, dìde ìrànlọ́wọ́, na ọwọ́ ọ̀tún ìrànlọ́wọ́ rẹ. Olúwa, na ọwọ́ ọ̀tún rẹ sí mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, na ọwọ́ ọ̀tún rẹ sí mi kó ran ayé mi lọ́wọ́. Ó rẹ ọkàn mi, na ọwọ́ rẹ sí mi kó wá ran ayé mi lọ́wọ́. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára, ó rẹ ọkàn àwọn èèyàn yìí lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Bá mi na ọwọ́ ọ̀tún rẹ, bá mi gbé àwọn èèyàn yìí dìde lórúkọ Jésù lórí ogun tó sọ wọ́n di aláìmọ̀ọ́ṣe lórúkọ Jésù, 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 lórúkọ Jésù. Máa gbàdúrà yẹn o, máa gbàdúrà yẹn o. Olúwa, ó rẹ ọkàn mi. Ẹ̀mí àwọn wòlíì, ó rẹ ọkàn mi lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, ó rẹ ọkàn mi lórí ogun asọnidi aláìmọ̀ọ́ṣe. Olúwa, fi ọwọ́ ọ̀tún agbára rẹ, Olúwa, fi fa ayé mi dìde lórúkọ Jésù Olùgbàlà. Fi ọwọ́ ọ̀tún agbára rẹ fi ran ayé mi lọ́wọ́ lórílẹ̀‐èdè tí mo wà. Fi ọwọ́ agbára rẹ fi ran ayé mi lọ́wọ́. Ọba áńgẹ́lì àti ènìyàn, fi ọwọ́ agbára rẹ fi ran ayé mi lọ́wọ́. Ẹ̀mí àwọn wòlíì, fi ọwọ́ agbára fi ran ayé mi lọ́wọ́. Ọlọ́run bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, fi ọwọ́ agbára rẹ fi ran ayé mi lọ́wọ́. Ẹ̀mí àwọn wòlíì, fi ọwọ́ agbára rẹ fi ran ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Àtọkùnrin àtobìnrin wọn, fi ràn wọ́n lọ́wọ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ṣe rí omi yìí, omi talẹ́ yìí, bá a ṣe máa ṣe fún ọjọ́ 5 yìí, ó máa yàtọ̀ sí gbogbo ọjọ́. Ẹ ṣí orí omi yẹn, ó máa tún yàtọ̀ o, ṣùgbọ́n wàá tún rí àmì, wàá tún rí nǹkan pè ní àmì àti parí nìyẹn. Mo sọ fún yín, please má accept any friend request. Tán bá sọ fún ọ pé orphanage home, orphanage home tán bá ń bọ́ sọ̀rọ̀ lé lórí, kì í ṣe tọ̀dọ̀ mi o. Tán bá ní kó lọ san owó kan sí bóná ṣe ń pe ìlú yìí nílẹ̀ Haúsá yìí ní Kebbi State, pé orphanage home, pé nọ́mbà tó máa pè lélẹ̀ pé láti Prophet Olúalọ tàbí Sam Olúalọ Facebook, mọ́ ṣe o, mọ́ tẹ̀lé wọn o. Wọn àwọn náà ń share message, àwọn náà ń wò wá báyìí sùn. Wọ́n lè send message sí ọkàn tó sọ pé àwọn ọmọ wọn fẹ́ kú, pé ebi ń pa àwọn ọmọ wọn, pé gbogbo ọmọ wọn, pé tíṣà olùkọ́ private ni wọ́n, pé ìyà ń jẹ wọ́n. Bí ìyà ń dẹ̀ ṣe máa bá ṣe ọ̀rá mọ́ Faransé láyé wọn nìyẹn, àfi tán bá yí padà. So wàá ti mọ̀ pé àwọn 419 yẹn, àwọn nìyẹn. Ṣí orí omi rẹ. Bákan náà, mo sọ fún yín, ìlú Àkúrẹ́, òwúrọ̀ àánú ní ọjọ́ Sunday. Má jẹ́ kóhunkóhun dí ọ lọ́wọ́. Ìwọ náà wàá gba ìfàmì òróró yàn ojú rere sí orí ara rẹ ní ọjọ́ Sunday 9 to 11 nílùú Àkúrẹ́ ní Shagari Village, Ìrẹsẹ̀ Road, ní after Orange FM. Ṣáà sọ pé òun lọ sí Shagari Village ní Adamimogo, wọn á gbé ọ débẹ̀, á gbé ọ débẹ̀. Ọ̀kadà kò síbi tó dé.
Tí àyè ò sí, wọ́n gbé ọ débẹ̀. Bákan náà, ní aago 6 ìdájí Sunday yẹn kan náà, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Èkìtì, pàtàkì jùlọ tẹ́ wà ní Adó Èkìtì, má fi ara rẹ sí abẹ́ ìgbèkùn ẹ̀sìn, má fi ara rẹ sí abẹ́ ìgbèkùn àṣà, má fi ara rẹ sí abẹ́ ìgbèkùn doctrine. Gbìyànjú yọjú sínú ìpàdé àdúrà yẹn. Tó bá rí mọ̀ pé nítòótọ́ ń benefit inú àwọn àdúrà yìí, ìwọ náà débẹ̀ yẹn kó wá wo Ọlọ́run ìpè wa náà ní ojúkorojú dénú prógámù yẹn, á dẹ̀ fi òróró á fi yàn ọ́ náà níbẹ̀. Bákan náà, ibi tí church yẹn wà ní títí ẹ̀ ní ti Adó Èkìtì, 6 a.m. sí 8 a.m. àárọ̀, 2 hours with God ni. So tó bá ti dé NNPC mega station ní Ìwòròkó Road ní Adó Èkìtì, rọra bọ́ọ̀lẹ̀, wàá ti rí big board wa níbẹ̀, wàá rí ọ̀ṣà lẹ́nu ọ̀nà títì níbẹ̀, wọ́n á direct ẹ̀ débi tí church wa wà. Yìí tẹ́ Adó Èkìtì tá a jọ máa ń ṣe ogun àkọ́bí, ẹ tiẹ̀ ti mọ bẹ̀ yẹn dáadáa, ní opposite ibi tí Daniel Kolenda tó ti ṣe crusade ní ọdún tó kọjá, opposite ibẹ̀ ní church Adamimogo, Christ Apostolic Church Adamimogo tí ó wà nílùú Adó Èkìtì. 6 to 8 láàárọ̀. Tá a bá ti ń parí tibẹ̀ yẹn tán, à ń fèsì Àkúrẹ́ fún 9 to 11 tó jẹ́ òwúrọ̀ àánú ti ìlú Àkúrẹ́ pẹ̀lú anointing service. Ṣí omi yẹn lálẹ́ yìí, mo sọ fún gbogbo bó ṣe máa lomi eléyìí, ó máa yàtọ̀ ní alẹ́ yìí. Ṣí ìwé Àìsáyà yẹn, tèmi bá tán bá ti ń ka tí mo fi ń sọ tẹ́lẹ̀, wàá máa ṣàmì rípò ṣáà ṣí orí omi yẹn. Àìsáyà chapter 41 verse 10 to 14. Yes.
Ìwọ má bẹ̀rù.
Ìwọ má bẹ̀rù.
Nítorí mo wà pẹ̀lú rẹ.
Nítorí mo wà pẹ̀lú rẹ.
Má fòyà.
Má fòyà.
Nítorí èmi ni Ọlọ́run rẹ.
Nítorí èmi ni Ọlọ́run rẹ.
Èmi ó fún ọ ní okun.
Èmi ó fún ọ ní okun.
Nítòótọ́.
Nítòótọ́.
Èmi ó ràn ọ́ lọ́wọ́.
Èmi ó ràn ọ́ lọ́wọ́.
Nítòótọ́.
Nítòótọ́.
Èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè.
Èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè.
Kíyèsí.
Kíyèsí.
Gbogbo àwọn tí ó bínú sí ọ ní ojú yóò tì.
Gbogbo àwọn tó bínú sí ọ, daddy, mummy, sister, ní ojú yóò tì.
Wọ́n sì dààmú.
Wọ́n ó dààmú.
Wọ́n ó dàbí asán.
Wọ́n ó dàbí asán.
Àwọn tó sì ń bá ọjà yóò ṣègbé.
Àwọn tó ń bá ọjà, daddy, mummy, wọn yóò ṣègbé.
Ìwọ ó wá wọn.
Ìwọ ó wá wọn.
Ìwọ kì yóò sì rí wọn.
Àwọn tó ń bá ọjà lójú oorun, lójú àlá, ìwọ ó wá wọn, ò ní rí wọn mọ́. Yes.
Àní àwọn tí ó bá ọjà.
Àní àwọn tó ń ṣàmì níbẹ̀ yẹn, àní àwọn tó ń bọ́ ọjà.
Àwọn tí ó bá ọjà jagun yóò dàbí asán.
Àwọn tó ń bọ́ ọjà gun yóò dàbí asán.
Àti bí ohun tí kò sí.
Àti bí ohun tí kò sí.
Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú.
Nítorí èmi Olúwa Ọlọ́run ẹ yóò di ọwọ́ ọ̀tún ẹ mú.
Èmi ó wí fún ọ pé.
Èmi yóò wí fún ọ pé.
Má bẹ̀rù.
Má bẹ̀rù.
Èmi ó ràn ọ́ lọ́wọ́.
Arúgbó ọjọ́, Ọlọ́run tí ò yí padà, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run tó ti wà kí ayé tó wà, Ọlọ́run tí ó máa wà nígbà tí ayé ò ní sí mọ́, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, Ọlọ́run tó ní ìyanu lọ́wọ́, Ọlọ́run tó máa ń dábìrà, Ọlọ́run tó máa ń fi ara rẹ̀ hàn níwájú rẹ, ọ̀dọ̀ ẹni tí gbogbo ènìyàn ń bọ̀. Ìwọ làwa gbéga, ìwọ làwa fògo ìyìn àti ọlá fún wákàtí àdúrà dídùn tí ẹ tún fún wa ní òru yìí. Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ wa.
Àmín.
Ọba àwọn ọba, gba ìyìn wa.
Àmín.
Arúgbó ọjọ́, gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́, gba ìyìn wa.
Àmín.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Omi tó gbé dání yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, kó di ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Omi yẹn kó domi agbára.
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 Àmín.
Omi yẹn kó domi ìyanu.
Àmín.
Mi ò mọ ibi tí àárẹ̀ ti mú ọ nípa ti ìwòsàn tó ń retí nípa omi tó gbé dání yìí, ìrànlọ́wọ́ Ọlọ́run tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá yóò kọjá sí ọ lára.
Àmín.
Torí pé ọ̀rọ̀ rẹ̀ ló wí bẹ́ẹ̀, ó ní má bẹ̀rù, nítorí tí èmi yóò ràn ọ́ lọ́wọ́. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, ibi tó ti rẹ ọkàn rẹ, bóyá lórí àgọ́ ara rẹ, bóyá ọmọ ló ń fẹ́ tó ti sapásapá tó ti rẹ̀ ọ́, tó wá di aláìmọ̀ọ́ṣe, tó ń bú ọ, tó ń fọmọ yẹn bú ọ, bóyá àìsàn kan ló dá ọ dùbúlẹ̀ tí àwọn èèyàn wá ń fi ń bú ọ, bó ti ń gbàdúrà tó, bó dẹ̀ ti lówó tó, dókítà sì ni o, òun náà dẹ̀ bàbá rẹ̀, òun náà oníwòsàn ni o, oníṣègùn ni o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọ rẹ̀ ò rí ìtúsílẹ̀. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, orúkọ tí àwa ní ni àwa pè, agbára tí àwa ní ni àwa sà, yìí tí ń ṣe Jésù Kristi ti Násárẹ́tì, àwa porúkọ Jésù yẹn sínú omi tí ẹ gbé dání yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Nípa omi yẹn, rí ìrànlọ́wọ́ gbà.
Àmín.
Lórí ìlàkọjá rẹ, rí ìrànlọ́wọ́ gbà.
Àmín.
Lórí àlákàlà yẹn, rí ìrànlọ́wọ́ gbà.
Àmín.
Lórí oúnjẹ ojú oorun yẹn, rí ìrànlọ́wọ́ gbà.
Àmín.
Lórí ìbálòpọ̀ ojú àlá yẹn, rí ìrànlọ́wọ́ gbà.
Àmín.
Lórí nǹkan rere tó ń fẹ́ nínú ìlú yẹn, rí ìrànlọ́wọ́ gbà.
Àmín.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Lórúkọ ńlá àti Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù.
Gbogbo yín, bí mo ti fẹ́ kórí fún yín, k'Olúwa ọjọ́ orí bẹ́ẹ̀ fẹ́mi náà.
Àmín.
Bí mo ti ń fẹ́ kọ́rọ̀ yín dayọ̀, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ọ̀rọ̀ tèmi náà kó di ayọ̀.
Àmín.
Bí ẹ̀yin náà ti ń rí ìrànlọ́wọ́ Ọlọ́run ní ìkóríta tí ò yé yín mọ́ yẹn, ìkóríta tèmi náà wà tí ò ti yé èmi náà mọ́, Ọlọ́run ìrànlọ́wọ́, ó yá, kó dìde ìrànlọ́wọ́ sí mi náà. Ìpè mi náà kó rí ìrànlọ́wọ́ gbà.
Àmín.
Iṣẹ́ ìránṣẹ́ tèmi náà kó rí ìrànlọ́wọ́.
Àmín.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo tún wí, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ẹ̀yin àyànfẹ́ nínú Kristi yìí, orí yín ò ní gbàbọ̀dè.
Àmín.
Tó bá ṣe ń wò wá fún ìgbà àkọ́kọ́ tó ń tì ní Jésù, èmi lo opportunity yìí láti fi wàásù Jésù yẹn náà fún ọ pé ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí ayé ti di ẹrù wúwo lé lórí. Kí ló dé tí wọn náà ò ṣe wá sí ọ̀dọ̀ Jésù? Àjàgà rẹ̀ mọ̀ rọrùn, ẹrù rẹ̀ dẹ̀ sì fúyẹ́. Ìwọ náà wá sí ọ̀dọ̀ rẹ̀ lónìí, ọ̀la lè pẹ́jù fún ọ o. Gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ kó bàa lè dára fún ọ, wàá rí àánú ńlá gbà. Ṣòro omi tó gbé dání yẹn, wàá mu nínú omi yẹn báyìí, wàá wet ilé rẹ̀ ń bẹ̀, má lò tán o. Wàá wá lọ tún bu omi mọ́ ara omi yẹn. Yẹn ni pé tó bá jẹ́ pure water, tó bá ti mú, tó ra lo díẹ̀, wàá lo díẹ̀ ń bẹ̀. Tó bá dẹ̀ wàá mọ̀ pé o lè fọgbọ́n lò ó tó fi máa pé 5 days, ó dára bẹ́ẹ̀ o. Ìwọ kò sẹ́ni tó bọ́ mu omi, ìwọ fúnra ẹ̀ ló ní. Tó bá gba wòlíì ní wòlíì, wàá jèrè wòlíì. Ẹ̀yin kankan tó mu omi yìí fún ọjọ́ 5, wàá rí pé wàá ti máa sọ ẹ̀rí agbára.
Àmín.
So wàá mu nínú omi yẹn. Tó bá ní oore ọ̀fẹ́, o lè lọ gbé síta. Tó ilé tó wà tí ò bá ṣe gbé síbẹ̀, rọra ká wíńdò ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, kó rọra gbé sí ẹ̀gbẹ́ wíńdò rẹ pẹ̀lú ìgbàgbọ́. Tó bá ní oore ọ̀fẹ́ tó gbé síta, má jẹ́ ó kọjá aago 6 tó ti máa gbé wọlé. Bọ̀ tó bá tí ibi tó bá wà, tó bá ní àǹfààní láti lè gbé omi síta, gbé síbi wíńdò rẹ pẹ̀lú ìgbàgbọ́ rẹ. Ìgbàgbọ́ yóò sì mú ọ lára dá. Invite àwọn ènìyàn wa, sọ fún wọn pé prógámù àdúrà kan ń lọ lọ́wọ́ tí a pè ní ìrànlọ́wọ́ Ọlọ́run pẹ̀lú omi. Mú omi àdúrà rẹ kò mú dání. Ẹ̀yin ẹ mọ̀ pé mi dédé ń ṣe nǹkan tí mi bá gba ìtọ́ni rẹ̀, á dára fún ọ. Hallelujah ńlá méje o. Hallelujah, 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 hallelujah. Amen. Thank you. God bless you.